A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè pé wọ́n fi Oríyọmí sílẹ̀. Oríyọmí ọkọ̀ opó, ọkọ̀ ọmọ wẹ́rẹ́, bàbá àwọn èwe, a dúpẹ́ o.
Bá ní ilé-ẹjọ́ kún láti ẹnu ọ̀nà àbáwọlé títí lọ́ọ́ dé inú ilé fún ọ̀pọ̀lọpọ̀ èrò lọ́jọ́ Ajé, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025, látàrí bí ètò ìgbẹ́jọ́ lórí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn ní ti ohun tó wáyé nílùú Ìbàdàn, ìyẹn ìṣẹ̀lẹ̀ burúkú níbi tí àwọn ọmọ 35 ti gbẹ́mìí mì níbi tí wọ́n ti ṣètò àjọyọ̀ òpin ọdún fáwọn ọmọdé nílùú Ìbàdàn ti wáyé. Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sí agbègbè Ring Road nílùú Ìbàdàn ní ìgbẹ́jọ́ ọ̀hún náà ti wáyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà níbẹ̀ tí wọ́n sì ń dúró de àbájáde ohun tí ilé-ẹjọ́ fẹ́ sọ. Ìrètí àti èrò àwọn èèyàn ni wípé kílé-ẹjọ́ fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ẹ̀sùn kàn sílẹ̀, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School sílẹ̀ láti máa balẹ̀ wàá jẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat àti àwọn méjì tó kù ni wọ́n péjú pésẹ̀ sílé-ẹjọ́, àfi bíi ìgbà tí ọ̀tọ̀kùlú ìlú bá dé sí àgbègbè náà ní èrò tó wà níbẹ̀ ṣe pọ̀ tó. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ẹ̀sùn kàn náà tó jẹ́ olùjẹ́jọ́ kò farahàn níwájú ilé-ẹjọ́. Ibi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìgbẹ́jọ́ náà yóò ti wáyé. Àkọ́kọ́ ní ilé-ẹjọ́ májísíréètì tó ti ń fọwọ́ mú ẹjọ́ náà lọ síwájú kó tóó di wípé ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní agbègbè Ring Road náà tún tẹ́wọ́ gba ẹjọ́ ọ̀hún. Ìgbẹ́jọ́ náà ló bẹ̀rẹ̀ ní déédé aago 9 òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 nílé-ẹjọ́ gíga tó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn. Ẹjọ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School, ìyẹn Abdulrahman Fasasi, ni wọ́n kọ́kọ́ pè tí wọ́n sì yanjú ẹ̀ kó tóó di wípé wọ́n pe olùjẹ́jọ́ kejì, ìyẹn Olórí Naomi Sílẹ̀kùnọlá, kóun náà wáá wí tẹnu rẹ̀ kó tóó di pé wọ́n pe olùjẹ́jọ́ kẹta, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, láti wáá sọ tẹnu rẹ̀. Ìrètí àwọn èèyàn lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School tó wà nílùú Ìbàdàn ní Báṣọ̀run lórí ibi tí ọ̀rọ̀ tó wà nílé-ẹjọ́ yóò forí sọlẹ̀ sí lórí gbígba onídùúró wọn tàbí lórí bóyá ilé-ẹjọ́ yóò fọwọ́ sí gbígba onídùúró wọn. Léyìí tó wáyé ní ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìbàdàn lọ́jọ́ 13 oṣù kínní ọdún yìí. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìbàdàn ti fọwọ́ sí gbígba onídùúró gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ ní Oríyọmí Hamzat tó wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n. Bákan náà nílé-ẹjọ́ tún fààyè gba gbígba bẹ́ẹ̀lì Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama Islamic High School níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Agbẹjọ́rò fún Oríyọmí, Adékúnlé Ṣọ́balójú, ló kéde bẹ́ẹ̀ fáwọn oníròyìn ní ọ̀sán ọjọ́ Ajé nílé-ẹjọ́ gíga tó wà nílùú Ìbàdàn. Ilé-ẹjọ́ pàṣẹ fún Oríyọmí Hamzat pé kò gbọ́dọ̀ sọ ohun tí ojú rẹ̀ rí lórí àwọn ètò rẹ̀ lórí afẹ́fẹ́. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò náà ní adájọ́ fún Oríyọmí ní àwọn gbèdéke kan láti tẹ̀lé kó tóó di pé wọn yóò gba béèlì rẹ̀. Lára àwọn gbèdéke tí adájọ́ fi lélẹ̀ ni pé Oríyọmí gbọ́dọ̀ fi onídùúró méjì sílẹ̀ tí àwọn méjèèjì sì ń gbé ìlú Ìbàdàn. Bákan náà, ó ní àwọn onídùúró méjèèjì gbọ́dọ̀ fi ìwé àṣẹ ìrìnnà wọn sílẹ̀ kí wọ́n sì tọwọ́ bọ ìwé láti mú àfúrásì náà wá sílé-ẹjọ́ nígbàkúùgbà tó bá yẹ lásìkò tí ìgbẹ́jọ́ náà bá ń lọ lọ́wọ́. Amòfin Ṣọ́balójú ní ilé-ẹjọ́ náà tún pàṣẹ fún Oríyọmí pé kò gbọ́dọ̀ sọ ohunkóhun tí ojú rẹ̀ rí lórí ìṣẹ̀lẹ̀ yìí lórí àwọn ètò rẹ̀ lórí afẹ́fẹ́. Bákan náà nílé-ẹjọ́ tún fi òfin de Oríyọmí láti má ṣe sọ̀rọ̀ nípa ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ náà lórí afẹ́fẹ́ títí ẹjọ́ yóò fi parí. Ilé-ẹjọ́ ní káwọn onídùúró Oríyọmí méjèèjì tún tọwọ́ bọ ìwé àdéhùn pé àwọn yóò san mílíọ̀nù 10 ẹnìkọ̀ọ̀kan Bí afurasí ọ̀hún bá sá lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn oníkókó 18 tuntun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kan àwọn afurasí méjèèjì, Amòfin Ṣọ́balójú ní àwọn ẹ̀sùn tuntun náà lágbára tó ẹ̀sùn mẹ́rin àkọ́kọ́ tíjọba fi kàn wọ́n. Ṣùgbọ́n ohun tá a rò bóyá ó kú léwé kò ì kú légbò o, látàrí bí ìgbẹ́jọ́ sì ṣe ń tẹ̀síwájú lónìí lórí àwọn ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kan àwọn èèyàn tó ṣe àkóso pẹ̀lú àgbékalẹ̀ ètò tó wáyé nílùú Ìbàdàn níbi tí àwọn èèyàn ti tẹ ara wọn pa. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọjọ́ 7 oṣù kínní ọdún 2025 ní ilé-ẹjọ́ májísrèétì tó wà nílùú Ìbàdàn sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tó bọ́ sí ọjọ́ Ajé. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń retí pé wọn yóò gba onídùúró àwọn èèyàn tí wọ́n fẹ̀sùn kàn náà, ìyẹn Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama Islamic High School tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé sílẹ̀. Àmọ́ adájọ́ tó ń gbọ́ ẹjọ́ náà sún ìgbẹ́jọ́ síwájú di òní ọjọ́ Ajé ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Lónìí, àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà kò yọjú sílé-ẹjọ́ bó tilẹ̀ jẹ́ pé àwọn olólùfẹ́ wọn ti péjú síbẹ̀ láti ṣe kóríyá fún wọn. Ìdí rèé tílé-ẹjọ́ méjì yóò fi gbẹ́jọ́ Oríyọmí Hamzat àti Naomi lónìí ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí Ọ̀ọ̀ni àtijọ́, ìyẹn Naomi Sílẹ̀kùnọlá ni wọ́n ní kó fojú ba ilé-ẹjọ́ nílùú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé èyí kò ṣẹ̀yìn ẹjọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bá wọn ṣe lẹ́yìn ikú ọmọdé 35 tí wọ́n tẹ̀ pa nílùú Ìbàdàn lọ́dún tó kọjá. Ilé-ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣeé ṣe kí ìgbẹ́jọ́ àwọn afurasí náà ti wáyé. Ìgbàgbọ́ àwọn òǹwòye ohun tó ṣẹlẹ̀ ni pé ilé-ẹjọ́ májísrèétì ni yóò kọ́kọ́ gbọ́ ẹjọ́ náà tó di wípé ó taari rẹ̀ sí ọ̀dọ̀ ilé-ẹjọ́ gíga níbi tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò ti tẹ̀síwájú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Gómìnà Ṣèyí Mákindè ti fọwọ́ sọ̀yà tọ́lẹ̀lá fọlọ́run ṣẹ̀rí pé àwọn afurasí náà kò ní ṣaláì má jẹ́jọ́ lẹ́yìn ikú àwọn ọmọdé tó jáde láyé. Wàyí o, ẹ̀sùn 18 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kà sí àwọn afurasí náà lọ́rùn, èyí tí wọn yóò máa jẹ́jọ́ rẹ̀ láti ọjọ́ Ajé ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 lọ. Lára ẹ̀sùn náà ni ìpànìyàn tí wọn kò mọ̀ọ́mọ̀ ṣe. Ìjọba sọ pé àwọn méjèèjì gbé ètò kalẹ̀ nínú èyí tí wọ́n pe ọ̀pọ̀ èrò sí láì ṣe àwọn àlàkalẹ̀ tó tọ́ láti dáàbò bo àwọn tí wọ́n pè síbi ètò ọ̀hún. Ṣáájú ni agbẹjọ́rò àwọn tí ìjọba fẹ̀sùn kàn náà ti sọ pé kò bá òfin mu bí wọ́n ṣe ti àwọn afurasí náà mọ́lé. Lẹ́yìn náà ló bẹ̀bẹ̀ pé kílé-ẹjọ́ tú wọn sílẹ̀ ní àhámọ́ láti máa gba ilé lọ jẹ́jọ́ wọn. Ó ní èèyàn pàtàkì ni wọ́n láwùjọ, wọn kò sì ní í sá lọ tílé-ẹjọ́ bá tú wọn sílẹ̀. Agbẹjọ́rò Hamzat Oríyọmí, Adékúnlé Ṣọ́balójú SAN ní kò tọ́ lábẹ́ òfin láti ṣàdédé ti àwọn oníbàárà òun mọ́lé láì kọ́kọ́ gbé wọn lọ sílé-ẹjọ́ fún ìgbẹ́jọ́ ṣáájú ìgbésẹ̀ náà. Àmọ́ ṣá, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún dá ẹ̀bẹ̀ agbẹjọ́rò àwọn afurasí nù lórí pé agbẹjọ́rò náà kò pèsè ẹ̀rí àti ìdí pàtàkì láti gba béèlì wọn. Ṣùgbọ́n ṣá, ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Ìbàdàn ti gba béèlì Oríyọmí àti Naomi lọ́jọ́ Ajé ọjọ́ 13 oṣù kínní, tí wọ́n sì gbé ìkìlọ̀ ńlá kalẹ̀ fún Oríyọmí láti tẹ̀lé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2023 ní ìṣẹ̀lẹ̀ làlúrí kan tó gbomi lójú ẹni wáyé nílùú Ìbàdàn níbi ètò àjọyọ̀ ayẹyẹ òpin ọdún kan léyìí tí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì tó jẹ́ aya Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí gbé kalẹ̀ fún àwọn ọmọdé tí wọ́n tó 5,000 níye láti fi ṣe àjọyọ̀ òpin ọdún. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ Tí ó máa gbé irú ètò báyìí kalẹ̀. Ọdọọdún ló máa ń wáyé fún àwọn ògo wẹẹrẹ. Gẹ́gẹ́ bí olórí tẹ́lẹ̀rí náà ṣe ní àjọ ẹlẹ́yinjú àánú léyìí tó ń pèsè ìrànlọ́wọ́ fáwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké. Lábẹ́ ètò yìí ló ti gbé ètò náà kalẹ̀ níbi tó ti máa ń ṣe ìwẹ̀jẹwẹ̀mu àti fífúnni lẹ́bùn fáwọn ọmọ kéékèèké, pàápàá ní gbogbo àsìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún láti lè dẹ́rìn-ín pẹ̀kẹ́ àwọn ọmọdé ọ̀hún. Àkọ́kọ́ irú ẹ̀ tó máa wá ṣe nílùú Ìbàdàn ni ó yíwọ́ tó fi di wípé àwọn ọmọ 35 gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí bí ọ̀pọ̀ èrò ṣe pọ̀ lápọ̀jù tí wọ́n sì ń tẹra wọn pa. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Inú ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní Báṣọ̀run nílùú Ìbàdàn ni wọ́n mú fún ètò náà láti wáyé. Ètò ọ̀hún tó yẹ kó bẹ̀rẹ̀ ní aago 10 òwúrọ̀ ní àwọn èèyàn ti dé ibùdó tí ó yẹ kí ètò ọ̀hún náà ti wáyé láti bíi aago 5 ìdájí. Àpọ̀jù èrò yìí ló fà á tí àwọn tí wọ́n jẹ́ ọdẹ tó ń ṣọ́ ilé ẹ̀kọ́ náà ṣe kọ̀ láti ṣí ilẹ̀kùn ibi tí wọ́n fẹ́ lò náà sílẹ̀. Ṣùgbọ́n ṣá, orí yèyé ní mògùn ta ìṣẹ̀lú pọ̀, ṣóòrè-ṣóòrè rọra ṣe. Ṣùgbọ́n o, oríṣiríṣiì ni àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé, bó tiẹ̀ jẹ́ wípé oríṣiríṣiì awuyewuye náà ló ti jẹyọ lórí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣokùnfà bí àwọn èèyàn ńláńlá mẹ́ta láwùjọ ṣe dèrò àtìmọ́lé. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú ni ọwọ́ ti kọ́kọ́ tẹ àwọn márùn-ún kan tí wọ́n ní wọ́n mọ̀ nípa ètò náà kó tóó di pé iléeṣẹ́ ọlọ́pàá yọ̀ǹda mẹ́rin lára wọn, tí wọ́n sì ti ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọgbà tí ó yẹ kí ètò náà ti wáyé mọ́lé, ìyẹn Abdulraheem Fasasi, àti ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò Àgídìgbo, ìyẹn Oríyọ̀mí Hamzat, àti olórí tẹ́lẹ̀ rí Naomi Sílẹ̀kùnọlá mọ́ ọgbà ẹ̀wọ̀n tó wà ní Agodi nílùú Ìbàdàn. Látìgbà náà ni wọ́n ti ń gbìyànjú sákìtìmápá láti gba béèlì wọn kó tóó di wípé ilé-ẹjọ́ gíga fọwọ́ sí gbígba béèlì náà lọ́jọ́ Ajé ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ̀hónúhàn ìwọ́de tó ń pè fún dídá wọn sílẹ̀ ló ti wáyé nílùú Ìbàdàn, pàápàá fún Oríyọ̀mí Hamzat. Bákan náà ni àwọn tí wọ́n jẹ́ lámèyítọ́ láwùjọ sọ ojú ìwòye wọn lórí ìgbésẹ̀ yìí táwọn kan ń sọ pé ejò lọ́wọ́ nínú. Bákan náà ló jẹ́ wípé àwọn ètò àdúrà lóríṣiríṣiì wáyé nílùú Ìbàdàn láti fi gbàdúrà rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n báàánú Ọlọ́run pàdé kílé-ẹjọ́ kó dá wọn sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gómìnà ní òun ò ní wo wípé igi sún mọ́gi, ìyẹn àjọṣepọ̀ tó wà láàrin Oríyọ̀mí Hamzat àti Gómìnà Mákindè láti fi mú ọ̀rọ̀ náà. Ó ní ìka tó bá tọ́ símú, òun yóò rí i pé wọ́n fi ro imú, òun á jẹ́ kí òfin kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ láì sí ojúsàájú. Bákan náà ni ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Bọ́lá Tinubu fi ọ̀rọ̀ náà ránṣẹ́ ṣáájú. Ó bá àwọn tí wọ́n fi ara kááṣá tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà kẹ́dùn, ṣùgbọ́n tó pàṣẹ wípé kí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ náà kí wọ́n sì fi àwọn tó bá wà nídìí ètò náà jófin. Irú ìṣẹ̀lẹ̀ báyìí wáyé láwọn apá ibòmíì lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí awuyewuye rẹ̀ àti ìgbésẹ̀ òfin lórí rẹ̀ kò pọ̀ tó ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára ẹ̀ ni èyí tó wáyé nípínlẹ̀ Anambra níbi tí ọ̀pọ̀ èèyàn ti gbẹ́mìí mì níbi tí wọ́n ti ń pín àwọn ohun ìtura tó jẹ́ ohun tẹ́nu ń jẹ. Bákan náà ni èyí tó wáyé nílùú Àbújá nílé ìjọsìn Holy Trinity Catholic Church tó wà nílùú Àbújá, ìyẹn ní agbègbè Maitama nílùú Àbújá, níbi tí àwọn èèyàn 12 ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí pé wọ́n tẹra wọn pa níbi tí wọ́n ti ń gbìyànjú láti gba oúnjẹ. Ṣùgbọ́n síbẹ̀, pẹ̀lú gbogbo agbaja ariwo àti ìgbìyànjú àwọn èèyàn lórí ọ̀rọ̀ èyí tó wáyé nílùú Ìbàdàn, níṣe ni ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Sọ wípé dandan gbọ̀n àfi kí iṣẹ́ ìwádìí àti ìgbésẹ̀ òfin kó wáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé nítorí wípé àwọn tí wọ́n ṣe ètò náà kọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ lábẹ́ òfin àti láti tẹ̀lé ìlànà ààtọ̀ ní ṣíṣàgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ ni ó ṣe pọn dandan láti fi irú wọn jófin, àti wípé tó bá jẹ́ wípé wọ́n tọ́ ọ́ bó ṣe yẹ kán tọ́ ọ́, irú àjálù burúkú tó wáyé kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá o, ìrètí àwọn èèyàn ni wípé kí wọ́n fi ààyè gba Oríyọmí Hamzat nítorí irú ẹni tó jẹ́ láwùjọ àti Olórí Sílẹ̀kùnọlá pẹ̀lú ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School láti máa tilé wàá jẹ́jọ́. Bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ májísíréètì lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2025 kọ̀ láti fọwọ́ sí gbígba onídùúró wọn, ìyẹn gbígba béèlì wọn, ṣùgbọ́n ilé-ẹjọ́ gíga fi ààyè náà sílẹ̀ lọ́jọ́ Ajé ọjọ́ 13, ìyẹn òní, wípé kí wọ́n máa bálé wàá jẹ́jọ́, tí wọ́n sì fún wọn ní àwọn òfin láti tẹ̀lé, àwọn ohun tí wọn ò gbọ́dọ̀ ṣe àti èyí tí Oríyọmí Hamzat gbọ́dọ̀ ṣe. Bó tilẹ̀ jẹ́ pé gbajúgbajà kan tó jẹ́ amòfin sọ wípé kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin fún ilé-ẹjọ́ májísíréètì láti fọwọ́ sí gbígba béèlì afẹ̀sùnkàn tàbí afurasí, ilé-ẹjọ́ gíga ló láṣẹ láti gbérú ìgbésẹ̀ báyìí. Ṣùgbọ́n tìlù-tìfọn tẹ̀rín-tọ̀yàyà ní àwọn ará ìlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun ń wà báyìí tí wọ́n sì ń dúpẹ́ lórí wípé àwọn ẹni wọn padà wálé, bó tilẹ̀ jẹ́ wípé ẹjọ́ náà ó sì ń tẹ̀ síwájú. Bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ gbọ́ ẹjọ́ ẹnìkọ̀ọ̀kan wọn ládàáyanrí gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n gba béèlì ẹnìkọ̀ọ̀kan wọn pẹ̀lú mílíọ̀nù lọ́nà 10 náírà, ₦10 million, lẹ́nìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí olùjẹ́jọ́. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò tó wà nílé-ẹjọ́ náà tó bá wa sọ̀rọ̀ ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí fún wa. Ẹ gbọ́ bí wọ́n ṣe wí.
Wọ́n grant wọn ní bail in the sum of ₦10 million. Ìkọ̀ọ̀kan ni wọ́n deliver ruling yẹn. So, but the bail condition similar ti Alhaji Oríyọmí nìkan ló fẹ́ yàtọ̀ díẹ̀. ₦10 million, two sureties, then àwọn wọ́n gbọ́dọ̀ deposit international passport wọn. Then àwọn sureties wọ́n gbọ́dọ̀ ní wọ́n kọ́ submit copies of documentary of evidence fún property tó ń bá ní. They must be resident in Ibadan. Then two passport photographs àwọn surety. Then affidavit of means àwọn sureties yẹn. Then tó bá ti release wọn tán, àwọn applicants wọ́n gbọ́dọ̀ submit two passport photographs. Then wọ́n gbọ́dọ̀ grant interview fún media or anybody. Then àwọn surety gbọ́dọ̀ give assurance undertaking pé anytime tó bá ti nílò wọn ní court, wọ́n á máa mú wọn wá. Nǹkan tí tó Oríyọmí kan fi yàtọ̀ díẹ̀ ni pé wọ́n ní radio station yẹn, Àgídìgbò FM, kò gbọ́dọ̀ sọ nǹkan tó ní ìdẹ́pọ̀ mọ́ ọ̀rọ̀ case àbí ti bail tí tó máa fi parí. So conditions tí court fi lẹ̀ ní. Aago 9 tí court sit náà ti bẹ̀rẹ̀ ruling. Wọ́n dẹ̀ kà lẹ́yọ kọ̀ọ̀kan tí principal Fasasi náà kọ́kọ́ kà, tẹ́ wọ́n kà ti Queen Naomi Ṣílẹ̀kùnọlá, tẹ́ wọ́n ṣẹ̀ wá kà ti Alhaji Oríyọmí Hamzat. Bí wọ́n ṣe argue ẹ̀ náà ni wọ́n ṣe deliver ruling.
Ṣáájú làwọn ìròyìn kan ti ń tàn kálẹ̀ bíi iná ọyẹ́ pé ẹ̀sùn olóǹkà 18 kan wà nílẹ̀ tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣùgbọ́n agbẹjọ́rò náà fọ̀rọ̀ funfun pé irọ́ tó jìnnà sóòótọ́ ni pé àwọn ẹ̀sùn oníga 18 kan ṣì wà nílẹ̀ tí wọ́n fi kan àwọn afurasí olùjẹ́jọ́. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ nílé-ẹjọ́ lónìí. Agbẹjọ́rò náà ṣàlàyé pé ìròyìn èké àti ayédèrú ni èyí nítorí kò sí ohun tó jọ ẹ̀sùn olóǹkà 18 kankan. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ àwọn oníròyìn ló ń gbé ìròyìn náà káàkiri tó sì ń jà ròhìnròhìn. Ẹ láǹfààní láti sọ ojú ìwòye yín àti èrò yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ̀.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?